Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kúlé ní àkí ara lé o, ẹ̀rọ wa ní àkí àwọn èrò tí ó ń bọ̀ lójú ọ̀nà. Jẹ́ káàkiri gbogbo tí ẹ ti mo tẹlifíṣàn rere fún àwọn Yorùbá. Adéròmú Kazeem ní orúkọ tèmi o. Lónìí, a gba àlejò pàtàkì, ọ̀kan pàtàkì nínú àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà òṣèré tí wọ́n ń promote àwọn olórin ní Nàìjíríà àti káàkiri ní àgbà lónìí. Àwọn náà ni ọ̀gbẹ́ni olóyè Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ lọ́sùn. Mo kí aráalé. Orúkọ tèmi ní Olúwaṣeun Ọlájídé Ọlásùnkànmí, tí ọ̀pọ̀ yìí wọ́n sí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́.
Ẹ káàbọ̀.
Káàbọ̀ lọ́sùn.
Fáwọn tí wọ́n kọ́kọ́ rí nígbà àkọ́kọ́ báyìí, nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tí ó mú yín kúrò ní iṣẹ́ tẹ̀ ń ṣe táwọn ti mọ̀ yín fún bí ọdún 6, báwo ló ṣe wáyé gan? Kí ni nǹkan tí ẹ̀kọ́ ní ẹ̀kọ́ àti ní ìrírí?
Olóṣù, ẹ ká dúpẹ́ fọlọ́run, ẹ ká dúpẹ́ fọlọ́run, ẹ ká dúpẹ́ fọlọ́run. Lákọ̀ọ́kọ́ náà, a dúpẹ́ pé lọ́jọ́ tòní wọn ò fẹ́ nìkan ṣe àwátì nínú wa. Ẹ tẹ́ ń gbọ́ mi nílé níbikíbi ẹ ti ń wò mí lágbàáyé, èmi Olúwaṣeun ọmọ yín nílé. Ẹ má wo ibi ìhùn tọ́wọ̀n ẹ bá gbé sí o. Èmi Olúwaṣeun ọmọ yín nílé. Ẹni jẹ́ bàjẹ́ ojú mi tì yín wípé mò ń wà láyé, ọpẹ́ ní fọlọ́run. Ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ pé wà láyé, ọpẹ́ ní fọlọ́run láyé ọ̀tọ̀. Ẹ̀ka ló pé ẹ̀mí wà. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ sí fa wọn, Ọlọ́run kà á mọ́ wọn. Kì í ṣe mímọ̀ ṣe wà, kì í ṣe pé a gbọ́jọ̀ wọn yẹn lọ, àbá mọ̀ ṣe ju wọn lọ. Oore ọ̀fẹ́ la rí gbà, ojú ní tiwa. Àpẹ́ àgùn lẹ́nu àníṣe àwọn àníṣe àwọn ọlọ́run.
Kí wàá ní àwọn òrírí? Torí nínú àwọn tẹ̀sí pásọ̀ tó yẹ oníròyìn, ẹ sọ pé ọ̀pọ̀ àwọn ẹ̀ tí ẹ rò pé ọ̀rẹ́ ni wọ́n lẹ́padà mọ̀ pé ọ̀tá. Pàápàá tẹ rò pé wọ́n bá tẹ fún ní 50 million gan, wọn ò lè já lọ fúnra yín, ṣùgbọ́n tẹ mọ̀ pé tẹ padà mọ̀ pé tọ́ bá fún ní 5,000 péré, wọ́n lè torí ẹ̀kọ́ ṣekú pa yín. Kí ni ìrírí yín?
Ẹ ṣe olóòtú. Mo rò pé mo ti sọ̀rọ̀ yìí, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kí n máa sọ bọ́ọ̀lù lórí ìsinmi. Ẹ jẹ́ ká wọ́n kí nìkan pé kò sí èèyàn, kò sí èèyàn àtàntọ́ra, kò sí èèyàn, kò sí èèyàn. Ẹni tí a bá ṣe láyè, ẹ ká di Ọlọ́run àbá mú. Kò sí èèyàn kọ́ mi kan, kò sẹ́bí, kò sára kọ́ mi kan. Àwọn mẹ́kàrí wà lọ́mẹ́kàrí dá. Tó bá ṣẹlẹ̀ tán, ẹni tó pè ní ẹ̀yìn, ẹni tó pè lẹ́jẹ̀ bá èèyàn mi lélẹ̀, ó máa disappointed. Ẹni tó pè lára ẹ̀ pé à kò ní kò sùn nílé, máa jẹ́ ẹkúlẹ̀. Àmọ́ Ọlọ́run ọba nìkan ni lè jáde kulẹ̀. Inú ìwé mímọ́ Psalm 27 verse 10, Ọlọ́run ní "Call upon me," and 27 verse 10, sorry. Ó ní, "Even when your father and mother forsake you in time of trouble," Ọlọ́run ní òun á dúró tiẹ̀. So fún odidi ọdún 6 ìgbàkú tí mo lọ gbẹ̀wọ̀n, sí ẹ̀kọ́ sára kan àfọlọ́run ọba nìkan ìmọ̀rí. So kíní kan wá jẹ́ kí ó fún mi ní ìkìyàgò tí wọ́n ti ka verse yẹn lójoojúmọ́, torí kò sí ilé ẹjọ́ kan mọ́ kí n má gbé báyìí, kí n má kà tí wọ́n ti ka verse yẹn lójoojúmọ́. Mi àwọn èèyàn lójú mi máa ń kà mí tẹ́wọ́. Ọlọ́run ti rí yín tán sọ̀rọ̀ tó ti sọ kí ní pa ẹ̀ èmi Bíbélì ní Psalm 27 verse 10 pé even when your father and mother forsake you, ẹ̀gbọ́n ìyá àti bàbá ẹ̀ kan
Wọ́n bá kọ̀ ẹ́ sílẹ̀.
Ọlọ́run wá wà pẹ̀lú ẹ̀. Ẹ̀rí ó mú ọ̀rẹ́ ara ẹ̀ pé wọ́n tún kéré ní Wọ́n tún kéré.
Ọ̀rẹ́ tiẹ̀ kéré.
Ẹbí ẹ̀kọ́ ẹ̀, ìyá àti bàbá ẹ̀ tó bá kọ̀ sí máa wà pẹ̀lú ẹ̀. Tó bá ní ká bá sẹ̀ lójúmọ́, máa wà happy gan. Mi rí tí ọ̀rọ̀ mi fi anything pé wọ́n ẹgbẹ́ jáde gbé ìwé tó fẹ́ ní gan mi tó wí ronú kí bẹ́ẹ̀ rò tó pé ìwé mímọ́ yẹn ó ti gbé mi dúró, mo ti gbé mi sọ ọ̀gbọ́n, mo ò rí kankan rò wọ́n tó bá sì ń kà báyìí, ọ̀rọ̀ yẹn jẹ́ tí wọ́n dúró mi. Ọlọ́run tó sọ yẹn yóò máa dúró sí yẹn, òun náà ló wá wà pẹ̀lú mi láti 2017 dé 2022 tí mo jáde. Kò sí ọ̀kan, Ọlọ́run yẹn náà.
Iṣẹ́ wa ń kọ́? Oníṣòwò ní ẹni iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bàbá.
Kí ló ṣẹlẹ̀ síṣẹ́ yín?
Látọ̀ ẹ̀ sọ̀rọ̀ síṣẹ́, Pé fọlọ́run, èèyàn tó ń lo ọdún 1 lọ́gbà ẹ̀wọ̀n gan, gbogbo kan rí bákan káàbọ̀ tó lọ́dún 6. Ṣe pé ẹ ká ló fọlọ́run, ṣe pé èèyàn míì ó ń kojú ìṣòro yìí fọ́dún kan péré, tó bá jáde tó máa fi wọ Ọlọ́run sùn láì wọlé máa balance.
Allah Akbar. Tí ò ní jẹ́ èèyàn mọ́.
Tó lè jíyàn mọ́ rárá. Nǹkan tí mo rí, tí mo mọ̀ dáadáa ni, tí mo tó ṣẹlẹ̀ sọ́wọ́n tó ṣẹlẹ̀ sí. So ẹ ká wé ẹ tó jẹ́ lọ́dún 6 tó jáde, ọdún 6 gbáko pé wàá sìn èyí tí mo jáde ń sìn lọ kò tí tó ọ̀sẹ̀ 3 bọ̀ mo nǹkan tó wọn ti ń gbèsè ní ti dáadáa.
Allah Akbar.
Ojú ti rí sẹ́yìn tó fọ́ ni tó yẹ máa fi wọ Ọlọ́run sùn kò lè fọ́ wọn.
Allah Akbar.
Ọlọ́run ló rí bẹ́ẹ̀. Èmi Ṣeun Alájẹ tí gbogbo wọn sì ṣe ọ̀lẹ mi mọ́ lọ́dọ̀ mi ṣé òkú mi mọ́lẹ́ babaláwo ẹ̀mú nígbàgbọ́ lọ́wọ́ Ọlọ́run, mo nígbàgbọ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá lè ti gbàdúrà pé báyìí, máa nígbàgbọ́ ẹsẹ̀ tó Ọlọ́run ti gbàdúrà yẹn. Èmi tí mo bí ẹ̀ fún ọdún 6 sẹ́ni ó bọ̀ síbẹ̀. Nígbà tí mo wà ní prison ní coronavirus tó ṣẹlẹ̀ for good one year, àlọ́kọ̀ fọdún kan, ẹni inmate kan gbé wa lọ́kọ̀ fọdún kan gbáko àwọn àbẹ̀ àwọn ọpọlọ mímú tó pé kò sí láwọn ọpọlọ bá síbẹ̀. Ìyẹn tó bẹ̀ ẹ̀sà tún ṣẹlẹ̀, wọn náà kàn fẹ́ escape, ẹ̀sà ṣẹlẹ̀ kí wọ́n inmate kan prison kan wọ́n ṣe prison break, kíní kan ṣẹlẹ̀, àwọn ti kò yí prison tèmi náà wà náà fẹ́ gbé ìgbésẹ̀ náà, àwọn èèyàn tó gbọ́ wà láyé mi ò bá lọ. Àmọ́ tó dojúkọ tẹ́ pé kẹ́kẹ́ mi bọ́ sí, but èmi Bíbélì yẹn mo ti mú gan, mo ti mú bá kaba sí tí bá fẹ́ rú lọ báyìí, bákan sì gbé báyìí báyìí, kí yẹn mi Ọlọ́run ti gbé kí yẹn sọkùn lọ́kọ̀ ọkùnrin àti ojú kí mi ọkọ̀ lòun tí mo borí ẹ̀ka lọ́pọ̀ fọlọ́ ọ̀pọ̀ ìfọlọ́.
Ní báyìí tí ẹ ti wá darí dé, ẹ ti lọ, ẹ ti bọ̀, ẹ ti oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, kí ni ohun ọ̀tún, kí ni ohun àrà tẹ́yìn kan fẹ́ tẹ́ fẹ́ mú báwùjọ látara kan tẹ́ rí ńbẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀, tẹ́yìn fẹ́ correct, kí lẹ fẹ́ ṣe?
Lórí olùtù fún ọ̀rọ̀ tẹ́sán yẹn náà, mo sọ lórí ẹ̀ ọ̀lẹ́ náà. Ṣẹ́rí ìkọ́kọ́ tó mo lérò jù wípé lílọ síbẹ̀ mi sí ọ̀gbẹ́ wọn, ó yí Ọlọ́run, ó dẹ̀ léde kan, ó ní àwọn fẹ́ lómi fún tí mẹ́sàn-án ní fún ẹ̀ lágbà tí mo dé máa ń sọ ẹ̀ fún mi, ó ní nǹkan tó wọn fẹ́ lómi fún rẹ̀ kí n lọ síbẹ̀ yẹn pé mo rí many things gan. Ẹ ká wọ́n kíkan ẹni tó wà mí kan fún odidi ọdún 6, kò sí kan tó jẹ́ ìkan tó special sí níbẹ̀ yẹn, kò sí kan tó pé ó wà hiding níbẹ̀ yẹn, kò sí kan sí inmate tó ń lack fún tí ẹni yóò mọ̀, kò sí kan tó pé ìjọba ó kù dẹ́ ká tẹ́kọ̀ ṣe tẹ́ pé ó jẹ́ ìkan tó ní bákan fún mi, gbogbo ẹ̀ ni mo mọ̀ tán. Kí ẹ wà ní ọgbà kan fọ́dún 6, kí a sọ pé àwọn kan wà tó ṣókùn sí kò sí kò yìí, à ń kúrọ́ tó lára ni, kò sí kan tó yé mi náà bẹ́ẹ̀. Bọ̀ kọ́ ni mo rí bẹ́ẹ̀ pé àwọn ìjọba bọ́ọ̀lù máa sọ fún yàn nígbà máa ń kújọba, ẹ ṣe dáadáa, ẹ ṣe kí kan, ẹ bá ṣe dáadáa ẹ bá bẹ́ẹ̀ o, ẹ bẹ́ẹ̀ ṣe dáadáa ẹ bá bẹ́ẹ̀, ẹ bá ṣe kí ni, ẹ bá ṣe dáadáa ẹ bá bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe dáadáa. Kí ni kan mo ní ní tí mo jáde, Ọlọ́run fún mi ní ẹ̀mí kan, kò sí ẹ̀dá kan mọ́ tí mo bẹ̀rù láyé mi yàtọ̀ sọ́lọ́run àtòkò tí mo tara wọn jáde. Tó bá ṣe dáadáa àsọ, tó bá ṣe dáadáa àsọ náà ẹ pé ilẹ̀ mọ́, ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́, ọlọ́jọ́ kájọ́ ẹ̀wọ́n táyé ń dàgbà sí àgàgà wọn jọba ẹ̀ máa ń pè ah bá wọn pèsè lè sí president ilé kíkan 80 something, 80 something, ẹ̀ ń súnmọ́ gbèrú díẹ̀ díẹ̀ ní dáadáa ló kù dẹ̀ kẹ́ máa ṣe. Dáadáa ló kù bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ẹ pé ọjọ́ ń lọ, ẹ ti ń súnmọ́ gbèrú díẹ̀ díẹ̀. Ó kù yìí, ó kọ́ lọ́hùn yìí because that's the thing pé wọn inmate wà lack of níbẹ̀ yẹn.
Tó ń jẹ wọ́n yà.
Tó ń jẹ la fẹ́ sọ ni, ṣé tó ń jẹ oúnjẹ lẹ́pàá ajá bá rí gan nígbà mi, ajá máa mèrè, ajá tó máa gbé Ajá ló lè jẹ́ tó máa mèrè ajá mo sọ o tàbí tọ̀ wọ́n o wọ́n á sọ pé ẹ wọ́n tó yà lẹ́nu jù kí 20,000, ₦30,000 tó fẹ́ tí inmate fẹ́ fi perfect bail wọn, kó máa dá ọdún sọ́gbà ẹ̀wọ̀n fọdún 3, ọdún 4.
Ìdílé jẹ́. 30,000.
30,000, 50,000, ₦20,000, ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Gbà bóyá ọmọ kan jà ẹkún wọn yá fífa tí wọn ẹ̀gbọ́n dé kóòtù wọn ní kọ́ fún tax lọ sọ tax clearance ọba lówó ṣọ tí wọ́n fẹ́ fún lówó 30,000 ọmọ ẹ̀ lọ 30,000, 20,000, 50,000, ó pọ̀ gan ṣùgbọ́n lọ́gbà ẹ̀wọ̀n ṣú ẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Irun wọn sìn ẹ̀kọ́ wọn ọmọ tẹmu fún rédíò ẹ̀kọ́ wọn sọ́gbọ́ ẹ̀wọ̀n bá ẹ̀kọ́ wọn sọ́gbọ́ ẹ̀wọ̀n, ẹ̀kọ́ wọn tàwọn amúrọ̀bà àti kidnapper àti gbogbo ẹ̀sìn pọ̀ tí wọn bẹ́ẹ̀ bá jáde two fight lẹ mú wọn fún wọn, rédíò lẹ kó wọn fún wọn, tó bá jáde jọ Fún ọdún 3, 4 tó lọ ẹ̀kẹ́ lọ́ọ́ dà lọ́ba jáde. There are many, many inmates bẹ́ẹ̀ tẹ́ pé 30,000 is keeping there for 3, 4 good years. Tẹ́ pé wọ́n bá fẹ́ bí ìròtọ́ rẹ̀ ọ̀pọ̀.
Tọ́ bá lè rówó yẹn lé ní.
Tọ́wọ́ ìwẹ̀ lónìí sìn ẹni ọmọ apáfẹ́ ìwọ láàrin 2 days, ọmọ ajáde lọ́gbẹ̀ wọn ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ṣé irú case bẹ́ẹ̀ gan, ṣé yẹ kí máa dé kóòtù rárá àgbẹ̀ máa dé prison? Wọ́n tó pọ̀ nǹkan ẹ̀ mọ̀ tẹ́ fẹ́ lára wọn, owó tẹ́ fẹ́ gé nǹkan tẹ́ fẹ́ make lára wọn ló yé yín, ó pè nǹkan pọ̀ bẹ́ẹ̀. I'm saying 30,000, 20,000, 40,000, ó keep on síbẹ̀ for 4, 3, 4 years.
Wọ́n ṣe wá pọ̀ bẹ́ẹ̀ sà, wọ́n ṣe wá pọ̀ bẹ́ẹ̀, ṣé kò máa affect prison service náà ni tí ló bá ti pọ̀ jù?
No, tí ibi ìbáṣe tó wá ṣe ń kórè wá, at least bàbá máa kórè wá.
Ọ̀yà.
Àwọn pẹ̀lú nǹkan tẹ́ sọ́nsìn, a jẹ́ pé ó ti ní àjọ kan tẹ́ fẹ́ dálẹ̀ tó jẹ́ pé wọ́n máa ran àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́, pàápàá irú àwọn tẹ́ sọ pé 30,000, 20,000 ló ń dá wọn dúró yìí. Ǹjẹ́ ní èròǹgbà báyẹn?
Ní ìkọ́ tí mo sọ síwájú, mo ní ìdí tí mo fi lọ síbẹ̀ yẹn, ó yí Ọlọ́run, ó yí Ọlọ́run. Àwọn Ọlọ́run fẹ́ kí lọ́wọ́, mo fẹ́ lójú mi sọ̀rọ̀ kan, mo ṣe ìrìn àjò tí mo rìn yẹn. So olóòwò sọ pé ikọ́ báyìí dá dúró yìí, ẹ̀kọ́ rà mo ní bọ́lá mi sọ jáde tèmi, máa gbìyànjú tèmi ni o, èmi máa gbìyànjú tèmi ni, torí ọ̀pọ̀ èèyàn náà lọ jáde tó bá dáwà máa ṣe báyìí, ìyá tó ń jẹ́ ọ̀pọ̀ ti pọ̀ ju àkókò tó pẹ́ wọ́n máa ṣe tágbà ní ọmọ pé máa gbìyànjú tèmi. Àdéhùn sọ́nà wà nìyẹn. Ọba tí bá lè ṣe, máa ṣe lórí àwọn lórí tó ń jẹ́ dé. Ọba tí bá lè ṣe, máa gbé, máa ṣe lórí tí àwọn tó pé bí ètò owó tó ń dá ọdún fún bẹ́ẹ̀lì, owó pẹ̀yẹ̀wò ni 30,000 ló ń dá ọdún.
Owó tí ò tó nǹkan.
Tó nǹkan yẹn, ọba tí bá lágbára, a lè sí ọba kó 300,000 débẹ̀, 300,000 ẹ̀sìn àwọn níbi 30,000, 20,000, ṣẹ́ mọ̀ ẹ́ tó máa kó jáde tó pé tábà wù wọn tó wà bẹ́ẹ̀ náà the prison, ọmọ náà wọn 17 years ẹ̀lú murderer, ọmọ 17 years wà prison, ten pẹ̀lú ten kó fún murderer, wọn ló ń kà 17 years ẹni murderer ó pààyàn.
Àwọn ọdún 17.
Kí lè bá fà nígbà tí a bá lọ sí ọ̀nà pa ẹ̀kọ́ ládùúgbò láàárọ̀, ọmọ tó lọ sáyé ládùúgbò, tó lọ síbi iṣẹ́, tó ń bọ̀ níbi iṣẹ́ lálẹ́, ẹ̀kú rédíò, ẹ̀kú gbogbo mọ́ra wọn. Tó bá dé police station, tó ṣe nọ́mbà àti ṣe kíní kan, tó bá ṣe nọ́mbà àti tó máa lọ kú lọ sí prison, ẹ̀ lọ́jà wọn sí ẹ̀kú wọn sí mọ́ra. Tó bá mọ ẹ murderer tó ń pọ̀ fún 17 years, 17 years, ọdún murderer lè pa ìwọ̀n ó ṣe gbọ́ sí ti nísìnyí tí ń lọ ẹ̀. But ìwọ̀nba tí èmi bá lè ṣe lágbára ẹ̀ foundation tó fẹ́ dálẹ̀ pé mo máa fi mọ ọ̀ràn wọn.
Àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́.
tó wà Bẹ́ẹ̀ lọ́wọ́ tó pé tèmi náà wà fún ọdún 6 tí mo lè mọ tó wà bẹ́ẹ̀ tí mo tún rí tí mo tí ẹ̀wọ̀n kó tù bẹ́ẹ̀ pé kò yí sí rárá.
Kò tó
Ọba tí wàá lè ṣe agbára máa ṣe kọ́lọ̀ gbà fún mi.
Pẹ̀lú ìrìn yín sà, àwọn ọ̀dọ́, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ẹ jọ̀ọ́, àwọn ọ̀dọ́ tẹ̀sí ọ̀dọ́ nípa tọ̀dọ́ àti ẹ̀ báyìí Àtàgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ká ṣàṣe ẹ jẹ́ kò í sí o.
Àtàgbàlagbà.
Ọgbà ẹ̀wọ̀n ń ṣe léere o. Ọjọ́ kan lọ́gbà ẹ̀wọ̀n, ọjọ́ kan mo sọ o, ọjọ́ kan ní ọgbà ẹ̀wọ̀n, òṣùpá tó dáa o, òṣùpá tó dáa o. Ẹ jọ̀ọ́, ẹ ká tẹ̀ jẹ́jẹ́, ẹ ká tẹ̀ jẹ́jẹ́ dó ẹ káwá kúrọ́ fúnra wa o. Ìnùsẹ̀sí pọ̀ lẹ́gbẹ́ wọn.
Kò mọ́wọ́ kò mẹsẹ̀.
Kò ṣe yẹ kò sí bí a ti mo ti ọwọ́ tó tí mo mọ̀ ìyẹn mo nọ sẹ́sí pọ̀ lọ́gbẹ́ wọn. Ibi tí mistake yẹn dẹ̀ wà, ó yé ọ̀hún tó yé wọ́n pọ̀ lọ́gbẹ́ wọn dáadáa náà. Tẹ̀bá àwọn ọmọ ẹgbẹ́ pé ah bá ti gbọ́ pé nǹkan àpèsè ah kìnnì kan kìnnì kan ẹlẹ́wọ̀n ni wọ́n, kìnnì kan ni wọ́n nọ sẹ́sí pọ̀ ń bẹ́ o. Ọlọ́run ká kó sọ́wọ́ ni.
Ọlọ́mọdé aṣírin.
Ọlọ́run ká ṣìrìn ẹ̀ẹ́dẹ̀jọ́ ìdàkejì náà, àwọn tó pé no tí inú ṣiṣẹ́ pọ̀ lẹ́wọ̀n náà láti jẹ́ àwọn tó pé náà wọ́n ṣiṣẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó gbé wọn débẹ̀, wọ́n ṣí lóòótọ́, wọ́n tó pé wọ́n ti born again níbẹ̀. Ee ẹ̀wọ̀n ṣe ni wọ́n ti born again, ààrẹ born again tó yẹn náà ni èmi ṣe wà gbé wà báyìí.
Ẹ̀sìn àrí pé ẹsẹ̀ Báìbù lẹ fi bẹ̀rẹ̀ fún alẹ́ kan.
Ẹ̀ born again tí mo wà ní sí náà, mo sọ pé mo ṣe ẹ̀ṣẹ̀ tó gbé mi débẹ̀ o, but there are some things pé ìyẹn máa ń ṣe náà tẹ́ pé ọ̀yọ́ tẹ́ pé ẹ̀ṣẹ̀ ni bàbá tí wọ́n débẹ̀, mo rí ẹ̀kọ́ kọ́ mẹ́rin pé mo lè bá wà ṣe àbẹ̀ ẹ̀ sọ̀rọ̀ sí mo ní pásítọ̀ tó preach fún wa ní Níbẹ̀ tọ́lọ́ rẹ̀ gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ ó ti wà tẹ́pẹ́ ẹ̀ṣẹ̀ tó gbé débẹ̀ lórí ọ̀tọ̀ tẹ́pẹ́ bàtú dẹ̀ débẹ̀, Ó di àtúnbí.
Níbẹ̀ báyìí.
Tó di Nínú Ọlọ́run.
Nínú Ọlọ́run.
Ọlọ́run tẹ̀lé ẹni pé nísìnyí òun ló ń gbàdúrà fún wa. Tẹ́ pé àwọn tó wá láti ta náà, àlejò tó wá láti ta náà, wọ́n gbàdúrà fún wọn. Tẹ́ pé àdúrà dẹ̀ ń gbà. Àràdà tó pé innocent ni wọn. Àràdà tó pé ẹ̀ṣẹ̀ náà ṣe lóòótọ́. Wà pé wọ́n di born again níbẹ̀. Àràdà tó pé náà, àwọn náà ṣì ń lágídí pé ìgbọ̀n ní wọn mọ̀ pé Ọlọ́run máa kó sí wọn ní inú.
Sà, yóò tẹ̀ láwọn kan tó yẹ pé a wò pé kò sí bó ṣe máa ẹṣọ́ lẹ́ẹ̀kan pé kò séèyàn ọ̀pọ̀ wá sí bó ṣe máa kù náà, àyè láwọn kan tó yẹ máa dúró. Àwọn kan àti kan wò pé àwọn pípì jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wọn.
Láàrin yẹn, tí bá ní kí n máa kọ̀mọ́tò kí n máa dúpẹ́ lọ́wọ́ wọn, ọ̀rọ̀ a ti máa fẹ́ tàn sí díẹ̀ bó Ìgbà tó pé púpọ̀ náà tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn tó dúró tì mí, àwọn tó pé olórúkọ gbòǹgà ni wọn tí mo máa dárúkọ, ẹ máa dárúkọ, wọn máa bí àwọn many things tó yẹ kó máa bí ara wọn, but mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀dá yòówù orí kọ̀ọ̀kan tó dúró tì mí nígbà tí mo wà ní ibi tí mo wà yìí.
tó tàn sí lọ.
Àbá kàwá pọ̀ fúnra àwọn èèyàn dúró tì ṣe wọn ẹgbẹ́ àwọn kan dúró, wọn dúró ẹgbẹ́ wọn tó dúró yẹn, a lè rí, a lè sọ pé a lè sọ pa wọn ni, but àwọn dúró tó pé kí ni a lè dárúkọ wọn tó pé ó yé wa, ó ti yẹ, ó ní reason, but ó dúró. Tí wọ́n ká wá dúró sábà bá ti ń sọ́ọ̀sì kọ́tẹ́ ká máa bí àwọn máa Tẹ́ máa já.
Àwọn máa bí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ṣé wọ́n ìgbẹ̀gbẹ́ ọ̀rẹ́ olórin, ọ̀rẹ́ eléré, àwọn olórin, àwọn eléré ń gbà yẹn náà, ṣé wọ́n ṣe dáadáa ṣá? Bẹ́ẹ̀ tẹ̀ dárúkọ wọn.
Láàrin tí mo sọ nísìn, tàbá ní ká máa sọ lọ́sùn lólórin, àwọn tó ní tó dúró gbòógì Nídàkejì náà, àwọn tó dúró gbòógì wọ́n dúró, àwọn tẹ̀ lérò
wọ́n dúró. wọ́n dúró.
Wọ́n dúró. Táà lérò wọ́n lè dúró ọ̀gá ẹ̀ka tó bá fẹ́ ká sọ fún wa àbí ẹ̀ka sọ fún wa, dúró, wọ́n dúró, wọ́n dúró.
So lẹ́nu ìgbà tí ẹ tiẹ̀ dé iná, lára àwọn èrò, lára àwọn tẹ́tí bá sọ̀rọ̀ alẹ́bùkọ́ tẹ́ ti dọ̀bálẹ̀ lójú kámẹ́rà fa, ẹlẹ́ǹbẹ̀ àwọn obìnrin, ẹlẹ́ǹbẹ̀ àwọn èèyàn, kí ló mélè wá?
Lórí pé Lórí yẹn ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí yẹn.
ló bì?
Àwọn ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, àwọn ìyá wa tá à ń sọ yìí náà, látòrí àwọn ìyàwó wa náà ni ojú mi bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́ tọ́ náà. Ẹ lórí mi tí mo dúró yìí, èmi wọn ṣe fún wájú mi mo sọ, ẹ jọ̀ọ́, gbogbo yóò bá ṣe, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi o, ẹ dáríjì mi o, ẹ dáríjì mi o, ẹ dáríjì mi o. Ẹ̀yin ìyá wa náà, ẹ pé àwọn ọkọ yín wọ́n ṣe àbíṣù kan tó pé wọ́n ṣe kó tó ìfẹ́ sí, ẹ jọ̀ọ́, bá mi dáríjì wọn. Bàbá, torí pé níbi tí mo wà yẹn, bàbá, oríṣiríṣi ṣẹlẹ̀ o. Mo mọ agbára obìnrin, mọ iyì obìnrin. Kò ń ṣe sí èmi nìkan tó kọ́. Púpọ̀ náà yẹn tó pé èlé ayé máa jókòó báyìí, ilé ìtàn bá sọ kí n ṣe pé gbẹdẹ wíwá bá ń sọ̀rọ̀ jáde báyìí, mo sì ní ẹ̀mí kí ló ṣe, ó sì ṣe ìdàgbọ́n máa bẹ̀, mo fọ́kọ̀ bẹ́ẹ̀ ní láṣìírí. Ó ní wọ́n á fọ́kọ̀ ìyàwó òun, wọ́n á nà, wọ́n á nà, wọ́n á nà, wọ́n á nà. Pé yọkàn ìyàwó kan fún wọn ni pé má fọkàn mọ́ àwọn alágbájá, wọ́n á fọjọ́ àti ṣe pé fún wọn kíkọ́ ẹ̀ oníwà ní yọkàn, ó yà gba etí ẹ̀, sọ ẹ̀rọ ní ṣépè fún mi yẹn gbogbo. Bàbá, ẹni tí mo sọ yìí, gbogbo tó ní ní ti dáadáa, gbogbo ẹ̀ mo fún mi ní báyìí, ó fi rọ̀ mí, mo fún mi ní dáadáa báyìí. Wà kò sí kankan Tó kù mọ́.
tó kù mọ́.
Ó ti máa ń ṣe, ó ti máa ń ná ìyàwó ẹ̀. Oníjẹ́ tó kó òun tó máa ń dán òun, tó ń bọ̀ sọ́gbẹ́ náà máa ti náà yìí, wọ́n bá wọn pé kí ni tó ń sọ bá sọ ṣe pé fún ẹ báyìí máa ṣẹlẹ̀, tó lè ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ lóòótọ́. Ìyẹn tó kéré, oríṣiríṣi wọlé.
Kò ní nǹkan kan mọ́ tó padà já síbẹ̀ yẹn.
Àdúgbò kan náà, ẹ jọ̀ọ́, ẹ ọkùnrin, ẹ jọ̀ọ́, kò sí kan yòówù tó lè ṣẹlẹ̀, ẹ má gbọ́ sókè ṣíwọ́ lu obìnrin mọ́. Ọkùnrin tó bá ti ń gbọ́ sókè lu obìnrin, ọwọ́ yẹn kò lè fi ṣe dáadáa mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má kó ṣẹlẹ̀ mọ́. Tó lè ṣẹlẹ̀ sórí náà, mo tún bẹ̀ ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá. Èmi náà wà lára ọ̀tún dáríjì o, ẹ dáríjì wá, kò ní ṣẹlẹ̀ mọ́. Ẹkùnrin, má kó ṣẹlẹ̀ mọ́, má kó ṣẹlẹ̀ mọ́. Ẹ pé ìbínú ìṣẹ́jú 2 ó ń bá ìrìn àjò ọmọ ìdájẹ́ o, ẹ má kó ṣẹlẹ̀ mọ́, tèmi yé mi. Ẹ ṣe é.
Orin kan wà nígboro tí àwọn èèyàn máa ń gbọ́ tó máa ń jó sí gan, àwọn tọ́jọ́ rẹ̀ gan jó sí, àwa yẹn náà gbọ́ tá a bá tiẹ̀ lè jó àwa náà mírí nígbà tẹ gbó nìyẹn, wàá fún wọn lẹ́gbẹ̀gbẹ́ kí báwo gbà tẹ tiẹ̀ kọ́kọ́ gbó nìyẹn, Kí lẹ rò? Kí ló báwo lè yí lára yín?
Tó ṣe pé orí tẹ́ máa ń sọ yẹn, wọ́n sì pè kọ́ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ orí tẹ́ máa ń sọ yẹn, mi ì gbọ́ wọ̀ orí kan tó special bẹ́ẹ̀. Ìjọ́ tí mi gbọ́ mo lè kúrọ́ Ọlọ́run kọ́ rẹ́rìn orí kan tó special ní ẹ fún wa lẹ́gbẹ̀gbẹ̀ fún wa jẹ́ bí ṣe ẹgbẹ́ tó mọ̀ bọ̀ ìkọ́kọ́ bọ̀ nínú pé Ọlọ́run máa kà mọ̀ ìyára wa ṣe Ọlọ́run máa kà mọ̀ ìyára wa. Ìgbà tí mo gbọ́ nìyẹn pé Ọlọ́run ṣeun ẹgbẹ̀gbẹ́ olóògbé ọmọ ni.
Olóògbé ọmọ ni.
Olóògbé ọmọ ni. Tó pé arákùnrin tá à ń sọ yìí náà sí pé lẹ́yìn ẹ̀ fún ẹlẹ́gbẹ̀ẹ́ tá a sọ yìí sí àti gbọ́ kó ti ṣe bí tíráàkì mẹ́ta sí méjì mẹ́rin kan náà ó gbà ní gbọ́ wọn sí ìpè tó fi gbọ́ jáde ẹsẹ̀ fún wa ṣe máa gbẹgbẹ kíní kan lẹ́gbẹ̀gbẹ̀ fún wa lẹ́gbẹ̀gbẹ̀ tó jáde ẹsẹ̀ ṣe máa gbẹgbẹ ṣe gbẹgbẹ.
So náà tápù nínú grace yìí ṣe ẹgbẹ́.
Òun náà jẹun bẹ́ẹ̀.
So ọpẹ́ ní fọlọ́, ọpẹ́ ní fọlọ́.
Then lára àwọn tẹ́gẹ́ bí wọ́n ṣe tó ń ran àwọn tí wọ́n ń dìde bọ̀ tó ń ní ẹ̀bùn ńláńlá lọ́wọ́, òun náà ní iṣẹ́ ẹ̀gbẹ́ táwọn èèyàn mọ̀. Èmi náà kọ́ ni ok máa promote ẹ̀. Àwọn tẹ́ wọ́n ń ṣe orin yẹn fún gbà yẹn, tẹ́ ń promote, tẹ́ ń ṣe gbọ́ ẹ̀ fún, ṣé irú ẹ̀ ṣì wà lọ́kàn yín láti máa ṣe fún àwọn èèyàn, promoting the young ones?
Ẹ ṣe nǹkan tí fẹ́ sọ láàrin yẹn, àwọn kan wà pé wọn Ọlọ́run ní má bínú sí wọn. Ṣe pé ní èyí tí mo ti dé, ọ̀pọ̀ ẹ̀rọ tó wá kí mi, ah, kí tó sùn ní èyí tí mo dé ìwé aago 3 gbà mí máa ń tó sùn lóru.
Call.
Ó sùn, ọtún máa wá bá mi tó máa kí mi, máa wá pẹ́ máa ṣe, but 90% tó wá bá mi yẹn, púpọ̀ náà ló ṣẹ́ mi wà lọ́nà má bínú sí wọn, torí àwọn Ọlọ́run lò tó fi jẹ́ kí n mọ̀ nǹkan tó ń pè ní ayé.
Èèyàn.
So nígbà tó Ọlọ́run á lò wọ́n sí, má bínú sí wọn. Ìwọ ló máa tún ìwà rẹ̀ pa, má bínú sí wọn. Ọ̀gẹ̀dẹ̀ pọ́lọ́ ń gbẹ̀mí yẹn, ẹ̀mí ti bọ́, ìwà wo ẹ̀yìn wá bá tó báyìí láyé ṣe rí, ṣe pé máa dùn ẹ́ jí bá so báyìí láyé ṣe rí, but òní ní àǹfààní àti padà wá ṣé àtúnṣe wọn wọ́n lọ́nà ní gbẹ̀mí ẹ̀ tó pé mi sì ní ìkọ̀ dáadáa tí màá ṣe láyé ọ̀hún lọ síbẹ̀ yẹn, kò wọ́n fi lọ mọ̀ wọn wá lọ wá dé wọn náà tí wàá rí wọn tán, ah, kílè wá dé máa bá ah, wí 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 tọ́lọ̀ bá fi wọ́n ràn ẹ́ báyìí máa fẹ́ bínú sí wọn. Ṣé wọ́n àwọn ọlọ́pọ̀ lọ́rẹ̀ẹ́, àwọn ọlọ́pọ̀ ní kòríkòsùn ẹ́ àtàrí púpọ̀ ní wọ́n tó pé ìmúlẹ̀ ìmúlẹ̀gbẹ̀gbẹ̀ ni wọ́n máa ń pọ̀ra wọn. Ah, ìmúlẹ̀gbẹ̀gbẹ̀ ni ìmúlẹ̀gbẹ̀gbẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn fún 6 years, wàá wúwo ìmúlẹ̀gbẹ̀gbẹ̀ fúnjọ́ kan rí o. Bọ́tà dúpẹ́ fọlọ́ pé ajáde náà àwọn fi wá ṣàwátì. Ah, ọmọkùnrin àṣẹṣe ọpọlọ ọmọkùnrin dẹ̀ lọ sẹ́wọ̀n ṣá.
Ojú ló fresh ó gbà.
Àwọn sọ bí wọ́n ní
Ojú fresh.
Ojú ló fresh ó gbà.
Sí kan tó special tí èèyàn jẹ tó kọ́kọ́ jẹ tẹ́ pé olú ẹ̀ yàtọ̀ náà lọ sí, but oore ọ̀fẹ́ lọ́run, oore ọ̀fẹ́ lọ́run, àwọn ọmọ Ọlọ́run, ọmọ èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run, àwọn máa jọ máa gbé dáadáa ní oore ọ̀fẹ́ lọ́run. Èyí kò sí kan tó special bóyá kíní kan náà là ń bóyá caro white tó 10,000 1,000 là ń lò Àbí àbí ọ̀pọ̀lọpọ̀.
Caro white. So káàkiri gbogbo tí ẹ ti wò wá, interview tí a ń ṣe yìí, òun náà ni láti ta àwọn èèyàn jí, láti fún àwọn ọ̀dọ́ ní kìlọ̀, láti jẹ́ kí àwọn mọ̀ pé bí wọ́n ti ṣe ń ṣe lọ́hùn, ohun tí ó gbèrò gan ni o. Ẹni tí ó sì lọ tó bọ̀ tọ́lọ́run ní kí ó padà sí àwùjọ láyọ̀ àtàláfíà, ó yẹ kó ní ohun tí yóò sọ. Òun náà ni ọ̀gbẹ́ni Ṣeun Ẹ̀gbẹ́ tí ń bá kálukú sọ. Ìtúsí jẹ́ kókó bẹ́ẹ̀ náà ni pé wọ́n ní pé kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pàápàá ẹ̀yin ọ̀dọ́, ẹ̀já ṣe jẹ́ o. Wọ́n ní kì í tún ṣe ẹ̀yin ọ̀dọ́ nìkan, àti àgbà àtọmọdé, ẹ̀já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin ọkọ láàrin ilé, wọ́n pe kíní kan ní domestic violence, wọ́n ní ká yàgò fún ẹni tí ìyàwó bá ṣépè fún, ẹni tí ọkọ náà bá fẹ́ lòdì sọ̀rọ̀ fún wọn níbi tí wọ́n máa ń padà já sí kì í da tó. Ẹ jẹ́ kí a fi wọ́n sílẹ̀ mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí wọ́n fẹ́ ṣe kí kò ní ju báyìí lọ láti tẹlifíṣàn Alóore fún àwọn ọmọ Yorùbá. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.